My name is Olayinka Prime, but everyone knows me as Babaola. I don't think I can continue this life anymore. Every day I cry soberly. I cry in pain. I cry in agony. Several times I have attempted to commit suicide. I just want to die just because of one problem. You are the problem. Why haven't you followed me on Instagram? Why? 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 I can't take this anymore. You are watching me. You are still looking at me. I say go and follow me on Instagram. Go.
Kò sí wa láti máa kọrin tí ìgbà ni. Ògo fọlọ́run, hallelujah. Mo lè fi ìgbàgbọ́ kọrin náà sókè kíkọ́. Ògo fọlọ́run, hallelujah. Ọmọ Ọlọ́run.
Láti máa mú sáyọ̀,
Ní ọ̀nà iye wá sí, ọkọ̀ wa ṣàfẹ́rí rẹ̀. Ah.
Nígbò ṣe a ò lè ọ̀, ní ọba wa ológo.
Ògo fọlọ́run, hallelujah.
Ìlú òṣìwò ló lù. Ìlú òṣìwò ló lù. Ta ló yà sọ́nu yín? Ta ló yà sọ́? Mo ní ta ló yà sọ́? Mi ṣe mọ́. Pa kámẹ́rà. Mo ní o pa kámẹ́rà. Àníṣe mo ní o pa kámẹ́rà.
It's J Fem Production. J Fem Beats. It's J Fem Production. J Fem Beats.
And if you dance like Jackson, I'm on your echo come. And if you dance like Rainbow, I'm on your echo come.
Daddy. Àwọn instrumentalist ẹ pé tí wà ń ta. Daddy. Kí ló dé? Ó ṣàrí pé mo fẹ́ jẹun kí ni? Aláwọn instrumentalist ẹ pé tí wà ń ta. Àwọn dà? Ee, ah, ibo náà wà? Dà o.
Ṣínà, Ṣínà, Ṣínà Ayọ̀mí. Ṣínà, Ṣínà, Ṣínà Ayọ̀mí. Ṣínà, Ṣínà, Ṣínà Ayọ̀mí. Ṣínà, Ṣínà, Ṣínà Ayọ̀mí. Ṣínà bọ́bọ́, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn ló fi ra ẹ̀ padà. Ó dọ́dọ̀ Jésù oríye, oore ọ̀fẹ́ rẹ̀ mà ló gbé ẹ̀rọ. Májẹ̀mú àlàáfíà tó ń bá ẹ dá, òun ló fi ẹ́ lọ́kàn balẹ̀. Ṣínà bọ́bọ́ mi, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn ló fi ra ẹ padà. Ó dọ́dọ̀ Jésù oríye, oore ọ̀fẹ́ rẹ̀ mà ló gbé ẹ̀rọ. Májẹ̀mú àlàáfíà tó bá ẹ dá, òun ló fi ẹ́ lọ́kàn balẹ̀.
Adédèjì Olúwaṣínà Ayọ̀mí, aláṣẹ àti olùdarí SMC Ṣínà Ayọ̀mí Media Concept. Today is your birthday, Ṣínà Ayọ̀mí. Wàá ṣe púpọ̀ ọdún láyé. Bàbá Ọlá ló ń kí ẹ. Happy birthday to you, Ṣínà Ayọ̀mí.
Long life and prosperity. May you live long to witness more years.
Happy birthday to you, Adedeji Oluwaṣínàyọ̀mí Olúwadámiláre, CEO, Ṣínàyọ̀mí Media Concepts.
Happy birthday to you, Adédèjì Adésínà Olúwadámiláre, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ṣínàyọ̀mí Media Concept.
Happy birthday to you, Olúwaṣínà Ayọ̀mí, aka Ọ̀túnba Ọmọ King.
Ẹ̀yin guys, ẹ gbórin sókè.
Ẹ bá mi pè ó. Ṣínà Ayọ̀mí. Ẹ bá mi pè é. Ṣínà Ayọ̀mí. Aláṣẹ SMC o. Ṣínà Ayọ̀mí. Ṣínà Ayọ̀mí Media Concept. Ṣínà Ayọ̀mí. Ẹ bá.
Bá mi pè ó. Photographer tó ṣá prapra. Ṣínà Ṣínà. Ṣínà Ayọ̀mí o. Ẹ bá mi pè ó. Èmi bàbá Ọláńkì ẹ. Bàbá Ọláńkì ẹ. Ṣínà Ayọ̀mí. Ọlọ́jọ́ ìbí tèní.
Death have kill you, ikú pa ẹ́.
Ládìméjì, Ọládìméjì, ọlọ́jọ́ ìbí, ó kú oríire. Ládìméjì, Ọládìméjì, ọlọ́jọ́ ìbí, ó kú oríire. Ó tóbi o, bàbá ó mà tóbi o. Ó tóbi o, bàbá ó mà tóbi o. Ọba tí kì í gbàbẹ tẹ́lẹ̀, ọlọ́wọ́ gbọgbọrọ, àfúnni màá ṣì règùn, ó tóbi o. Ó tóbi o, bàbá ó mà tóbi o. Ó tóbi o, bàbá ó mà tóbi o. Ọba tí kì í gbàbẹ tẹ́lẹ̀, ọlọ́wọ́ gbọgbọrọ, àfúnni màá ṣì règùn, ó tóbi o.
Ọládìméjì Òjólọlá, happy birthday to you, wàá dàgbà.
Ọládìméjì. Ọládìméjì. Ọlọ́jọ́ ìbí tèmi. Happy birthday. Ọládìméjì. Ọládìméjì. Wàá ṣọ̀pọ̀ ọdún láyé. Happy birthday. Ládìméjì. Ọládìméjì. Ẹ̀gbọ́n tèmi bàbá ọlá. Happy birthday. Ọládìméjì. Ọládìméjì. Ọmọ òjò lọ́lá. Happy birthday.
Ta ló lẹ mọ́tò? Ta ló lẹ mọ́tò? Mo ní ta ló lẹ mọ́tò? Ó yá, gbogbo yín, ẹ kúnlẹ̀, ẹ kúnlẹ̀, mo ní ẹ kúnlẹ̀. Àní kí gbogbo yín kúnlẹ̀, mo ní ẹ kúnlẹ̀, àní.
Jésù o, Jésù, Jésù o, Jésù, olórúkọ àpèrire Jésù o, Jésù o, Jésù, Jésù o, Jésù, olórúkọ àpèrire Jésù o. Ọwọ́ Olúwa ó ń ṣiṣẹ́ agbára, ìyanu lọ̀rọ̀ rẹ̀, ó yí ayé mi padà. Orísun ìyè, orísun tí kìí gbẹ. Ọwọ́ Olúwa ó ń ṣiṣẹ́ agbára. Ọwọ́ Olúwa ó ń ṣiṣẹ́ agbára. Ìyanu lọ̀rọ̀ rẹ̀, ó yí ayé mi padà. Orísun ìyè, orísun tí kìí gbẹ. Ọwọ́ Olúwa ó ń ṣiṣẹ́ agbára. Gbangba gbangba, jọ̀rọ̀jọ̀rọ̀, kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ tó dá ọ̀run, ẹ̀yin lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀sí. Fcba Evangelistic Household in conjunction with Emmanuel Baptist Church Ìlọ́ra, wọ́n ó ní ìsọjí ńlá 2020 Fire Crusade. The theme is help, ìrànlọ́wọ́. Ìsọjí yìí yóò bẹ̀rẹ̀ ní September 27 di October 2 ọdún 2020 ní Emmanuel Baptist Church Ìlọ́ra. Ẹ wá gba ìrànlọ́wọ́ fún ayé yín.
Ta ló fi ata? Ta ló fi ata? Ó yá, gbogbo yín, up, down, up, down. Ah, ò gbọ́ràn, mo ní up, down, mo ní.